Obìnrin yìí pa ọkọ rẹ̀ londo, ọmọ odó ló là mọ́ ọn lórí. Títí di bá a ṣe ń sọ yìí làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ṣì ń wá abilékọ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Táyélolú Solomon lórí ẹ̀sùn pé ó ṣekú pa ọkọ rẹ̀, Alàgbà Felix Solomon. Ìyá ọlọ́mọ mẹ́rin ọ̀hún ni wọ́n ló la ọmọ odó mọ́ bàbá àwọn ọmọ rẹ̀ lórí nínú ilé wọn tó wà lágbègbè GRA Barracks Road nílùú Ondo lópin ọ̀sẹ̀ tó kọjá yìí nítorí èdè àìyedè kan tó ti ń wáyé láàrin wọn, èyí tí wọn ò tí ì rí yanjú. Gẹ́gẹ́ bí àlàyé tí àbíkẹ́yìn ọmọ wọn tórúkọ rẹ̀ ń jẹ́ Ìbùkún Solomon ṣe fáwọn oníròyìn, ó ní ọjọ́ ti pẹ́ tí ìyá òun ti máa ń sọ pé lọ́jọ́ kan lòun yóò pa bàbá àwọn, ṣùgbọ́n níṣe làwọn rò pé ìhàlẹ̀ lásán ló máa ń ṣe ni. Ìbùkún ní àwọn mẹ́ta ni ìyá àti bàbá àwọn bí. Ó ní lójú òun báyìí ni gbogbo ìṣẹ̀lẹ̀ aburú yìí fi wáyé tí kò sì sí ohun tí òun lè ṣe sí i láti dá a dúró. Ọmọkùnrin yìí ní àríyànjiyàn kan ti kọ́kọ́ wáyé láàrin àwọn méjèèjì lọ́jọ́ náà, èyí tó yọrí sí ìjà ńlá. Lẹ́yìn náà ló ní bàbá ẹni ọdún 75 ọ̀hún lọ fẹ̀yìn lélẹ̀ lórí ọ̀kan nínú àwọn àga tó wà nínú pálọ̀ àwọn tó sì sùn lọ síbẹ̀. Bí Táyélolú ṣe rí i pé oorun ti wọ ọkọ òun lára lọ ló lọ gbé ọmọ odó tó sì fọ́ ọmọ lórí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ló rí i dájú pé ọkùnrin náà kú fínfín kó tó ju ọmọ odó ọ̀hún sílẹ̀ tó sì bá ọ̀nà ìkùlé sá lọ. Lóòótọ́ ni Ìbùkún sáré pe àwọn ará àdúgbò lẹ́yìn tí ìyá rẹ̀ sá lọ tán. Àwọn gbìyànjú láti gbé ọkùnrin náà lọ sílé ìwòsàn, ṣùgbọ́n àwọn dókítà ní òkú ni ẹni tí wọ́n gbé wá. Aláròye gbọ́ pé olóògbé ọ̀hún ti lọ fẹjọ́ sùn lọ́dọ̀ àwọn èèyàn ìyàwó rẹ̀ lórí bó ṣe máa ń fikú halẹ̀ mọ́ ọ ní gbogbo ìgbà tí wọ́n bá ti ní èdè àìyedè, tí àwọn ẹbí sì ti gbé ìgbésẹ̀ láti bá wọn dá sí i, ṣùgbọ́n tí wọn kò tí ì láǹfààní àti ṣe bẹ́ẹ̀ títí tí Táyélolú fi mú ìlérí rẹ̀ ṣẹ. Ọ̀kan nínú àwọn ẹbí olóògbé ọ̀hún ní ọ̀pọ̀ ọgbà ló ti wá fẹjọ́ ìyàwó rẹ̀ sùn àwọn tí àwọn sì ti ń gbèrò láti bá wọn dá sọ̀rọ̀ náà. Ọkùnrin ọ̀hún wá rọ àwọn ọlọ́pàá láti rí i pé ọwọ́ tẹ ọ̀daràn obìnrin náà níbikíbi tó lè sá pamọ́ sí kó lè wá jìyà tó tọ́ sí i lábẹ́ òfin. Olùṣeyẹ Ìyáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.